Kògókògó là á gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là á gbóhùn àjà. Ẹ̀kú lé là á kára lé, ẹ̀rì wá là á kérú ọ̀nà o. Bewúrẹ́ bá wọlé tí ọ̀kẹ́ nìkan dẹran àmújẹ, àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ọ̀kágò ọ̀dẹran àmúṣe lọ́bẹ̀. Ọmọnìyàn tá a bá wá wọlé tí ọ̀kẹ́ nìkan ọ̀dẹ̀rẹ̀ olùwọ̀, ayé ò ní fi wá bọlẹ̀ tọmọtọmọ. A ti jáde lónìí, àní jáde lékú lọ́wọ́. Àwọn àgbàlagbà ní àdá kì í roko ọmọ bọ̀ alé, idà kì í roko ọmọ bọ̀ alé, bálápá ń dẹ̀dẹ̀ bá ròkun bọ́rọ̀ ṣàìlé ní darí sí. A ti lọ láyọ̀, à bọ̀ láyọ̀. Ẹ jẹ́ ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Orúkọ mi ni Lukumọ̀nà ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ wa yìí yóò tó méjì sí mẹ́ta. Wá wá gègé rẹ̀ kọ̀ọ̀kọ́ ọ̀gbọ́, yóò ṣe ọ́ láǹfààní o. Ẹ ṣe é káwọn ọmọ yín ó lò ó, ẹ ṣe é kíyàwó yín ó lò ó. Ìyàwó ilé tó bá jáfáfá, òun náà lè ṣe fọ́kọ rẹ̀. Tí mo ti fi oríṣiríṣi irú bẹ́ẹ̀ lẹ̀, ṣùgbọ́n ní yé dákẹ́. Ẹ wo koríko yìí, àwọn bàbá wa ń pè é ní èrùwà. Wọn ní koríko dìde, èrùwà dìde. Ah! Hey! Kí bàbá mi ó tó yọ̀ǹda sẹ́yìn, ọpẹ́ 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 ọpẹ́. Ìgbà tí bàbá tó bí mi tún kú, àwọn èèyàn tó ń bá iṣẹ́ yìí wá. Níjọ́ tá à ń ṣàdúrà fún wọn, wọ́n ní ẹ dákun, ǹjẹ́ bàbá fi iṣẹ́ yìí lẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Ìwọ tí àbá dá lójú tó bá fẹ́ mọ̀ bírọ́, fídíò jọ́nà ń bẹ lọ́wọ́ mi, ọ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni, máa fi ń jóyè wa pé adáhunṣe yàtọ̀ sí oníṣègùn, kò jọra wọn. Adáhunṣe lọ́pọ̀ lórí TikTok o, wọn bá díẹ̀ náà lóníṣègùn tó wà ń bẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé, mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù wagbò. Ewé ò ní gbòdì mọ́ wa lọ́wọ́ o. Wọ́n ní ẹni tó bá ní kí ni wọ́n á ń wí, òní làákàyè ló fi ń sọ bẹ́ẹ̀. Kò síbi tó dé tó lè kẹ́kọ̀ọ́. Tí mẹ́ta bá ń bẹ lọ́wọ́ rẹ̀, gbìyànjú kó gbà kan sí. Tó bá ní nílùú yín, nínú odó lẹ̀ ti jẹun, ẹlẹ́mìí ò tún jẹ́ ó yọ pé àà bí wọ́n fẹ́ jẹun lójú odó yẹn, orí iyẹ̀pẹ̀ làwọn ti jẹun tí iyẹ̀pẹ̀ ò sì ní yí. Kábíyèsí Ọlọ́run. Èyí tí jẹ́ pé ìmọ̀ta fún Táyé kò papọ̀ mọ́ ti Kẹ́hìndé. Ẹ̀já kọ́ra wa lẹ́kọ̀ọ́. Tí wọ́n bá fi nǹkan sí oúnjẹ fún yàn, àní sì jẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ oníjẹ̀yíjẹ̀yíjẹ̀yí tó ẹ̀ pé gbogbo bí ẹ bá délẹ̀ ẹ lanu pàkàlẹ́ máa jẹun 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 káàkiri. Àtẹ̀yìn tẹ́ ẹ máa sọ pé bá múgò méjì, bá múgò kan. Ẹ̀yin tẹ́ ẹ pé obìnrin olóbìnrin lẹ́yìn máa pẹja fún, tẹ́ ẹ lè má ṣe fàájì. Gbogbo orú nǹkan báyà àwọn àgbàlagbà máa ṣe sára àwọn ọmọ wọn. Àtọmọ ẹni tó jẹ́ sisi à á ṣe é pamọ́ sára wọn. Ayé ò yípo, àwọn èèyàn tá a wà nú ayé láti yípo o, torí pé nbí òòrùn ti ń yọ ní yọ, nbí òòrùn sì ti ń wọ̀ ní wọ̀. Ìyá kan ò sì mọ́mọ́ kan jáde mọ́, wọ́n ni ọ jáde síra ara rẹ̀. Wá nǹkan kan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹ bá mi wá koríko èrùwà, koríko èrùwà. Àsìkò ẹ̀rùn ní ń bọ̀ wáyìí, àsìkò ìgbà tí wọ́n máa ń sun pápá, àsìkò ìgbà yẹn lẹ lè ṣe é.
Àmọ́ májẹ̀mú tó wà ńbẹ̀ ni pé àwọn èròjà rẹ̀ ó ṣòro wá pọ̀ mọ́ra wọn. Ẹ bá mi tọ́jú tí wọ́n bá ń sun pápá, torí pé bí iná bá kan èrùwà yóò máa fọ́n, yóò máa ṣe pàù pàù pàù. Ṣẹ́rí àwọn làwọn àgbàlagbà bẹ sọ pé nínú ohun iṣẹ́ Yorùbá kan wà ní inú ní bí èrùwà tí fi fọ́ jáde, tí fi fọ́ funfun nú ẹ̀ jáde, koríko dìde, èrùwà dìde. Àṣírí tí ń bẹ lára koríko yìí ọkàn rí bẹ́ẹ̀ ni iṣẹ́ rẹ̀ pọ̀ o. Wọ́n fi ń wo stroke tí ogun bá pọ̀, wọ́n fi fọ́n ọ̀tá ká. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ wọ́n ọ̀kan ní mọ̀ bí wọ́n ti bára wọn ní iṣẹ́ ìdá. Ṣẹ́rí fífọ́ tó fọ́n funfun inú rẹ̀ tó fọ́n jáde yẹn, funfun yẹn lẹ́sà, wọn bá tẹ́ bá rí sàmọ́ ìbá kúnwọ́, wọn bá tẹ́ bá rí sàmọ́ ẹ sà á, ó ti dà bẹ́ẹ̀. Ẹ wo ìsìn yìí, ìsìn olójú mẹ́ta yìí, ẹ tọ́jú ẹ tòun ti sin inú rẹ̀ iye yòówù, ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ tí fẹ́ kọ́ pọ̀ sí. Ẹ gbọ́ mi, ẹ tọ́jú ẹ, ìbòjú ìgbín, ìbòjú ìsáwùrú, ẹ tọ́jú ẹ. Odidi ataare kan pẹ̀lú kóódẹ ẹyọ kan. Ẹ gbọ́, ìbòjú ìgbín, ìbòjú ìsáwùrú, funfun tí èrùwà fọ́n jáde, ẹ tọ́jú ẹ pẹ̀lú ìṣin tó ti lanu tó ní ojú mẹ́ta, irú èyí tẹ̀ ń wò yìí, pẹ̀lú kóódẹ kan àtòdìdí ataare kan. Ẹ̀gọ́ kábíyèsí Ọlọ́run. Bí wọ́n bá fi sóúnjẹ fún ọ nínú kó yí dànù, yóò sáré bákan. Nínú kọ́ọ̀bù ni wọ́n fi sí, nínú kó jòǹdì kó fọ́ dànù. Ọlọ́run ọ̀sà yìí kìíní yẹn débi pé wọ́n gan mọ̀ yìí pé kí ló ṣẹlẹ̀. Kódà bí wọ́n bá fi sóúnjẹ tí wọ́n bá fẹ́ gbé fún ọ, nínú kọjá pẹ́ẹ́lí tí ń gbé bọ̀ yọ dànù lọ́wọ́ rẹ̀, tàbí kọ́ dé ìwọ gan tó fẹ́ jẹ kọ́ dànù. Báwọn àgbàlagbà ṣe máa lò nìyẹn, tí wọ́n sì ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣiṣẹ́ gan, ó ṣiṣẹ́ gan. Mi ìyọ́kù fún yín, ẹ lọ ṣe. Tọ́lá àwọn oníjẹkújẹ pọ̀ ń gbòòrò, ìjẹkújẹ ni hàn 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 hàn. Ẹ lọ ṣe. Àní sì jẹ, àní sì mu, àní tójú lẹ̀ mọ́lẹ̀. Ẹ ṣe pamọ́ sáwọn ará yín. Ẹ̀yin tẹ́ wá láti ìdílé olórogún onídìí ẹ o. Jẹ́ kí rírì o pé tọ́ bá ń jẹ́ǹjẹ èbó tó ń lóògùn èbó, lóògùn Yorùbá, kó lè ráyé lò pẹ́, má jẹ́ wọn fún ọ ní nǹkan jẹ. Àwọn tí wọ́n fún ní nǹkan jẹ níbi iṣẹ́ ìtọ́ alágbára dé, àfúnjẹ ojú oorun ni àti tayé ni ọkàn ń jẹun lọ́ntì ẹni. Ṣùgbọ́n àìmọye nǹkan báyìí làwọn àgbàlagbà tí wọ́n ti ṣe pamọ́ sára ọmọ. Bọ́ bá nírú nǹkan bẹ́ẹ̀ là á ṣe báyìí ni. Ọ fẹnumẹ́nu, ó fètèmétè, ọ wàá sẹnu kẹ́mú. Àìdáhùn. Ṣé bí eégún bọ́ọ̀lù ẹ̀ ń ṣe lẹ́ ń gbé sórí social media, àwọn àgbàlagbà ò ṣe é pé ẹ fi polówó. Nítorí ìjọ ọ̀dágìrì ni wọ́n fi ṣe oògùn bọ́ sí yẹn lára. Kì í ṣe pé wọ́n ní kẹ́ ẹ fi polówó àti oògùn àdápẹ́. Ah, wọ́n sì ìbọn yìí, ìbọn bá ní wọ́n, ah, ọkùnrin ni ọ́. Kì í ṣe ohun tá a tò mọ́ra tó wàá dé ta ẹ máa gé ẹ̀rí tí ò wọlé. Irọ́ rádaràda nìyẹn. Á dára fún wa o, á dára fún wa o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, ìtọ́jú ewé àti egbò lélẹ́dùn àfihàn wa. Padàbà yóò mọ́dọ̀ +2348032983298, WhatsApp number mi nù. Tó bá ti pè é tí ọ̀lọ́mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni.
Ẹ gba nọ́mbà orílẹ̀-èdè Benin, 0154651928. Ẹ jẹ́ n fi code sí, +229 0154651928. Nọ́mbà pọ̀, àbábi tí code fún àná ṣe, ṣùgbọ́n wá nọ́mbà pọ̀. Ẹ máa rí lábẹ́ tá a bá kọ táìtù rẹ̀ lórí YouTube, ẹ bá ń bẹ̀. Ẹ máa pín sínú gbogbo gúrùpù tẹwàá, ẹ jẹ́ àwọn èèyàn jàǹfààní ẹ̀. Èmi gángan lèmi, wọn ò ní fẹ́ lèmi sèmi o. Lukman ọmọ Àyẹ́dàrè lòun tẹ́lẹ̀ kan bá péré ẹ̀ ní bàbá ọgbọ́n, tó o bá gbọ́ ọmọ ọ̀dọ̀ àgbà ńbẹ̀, kì í ṣèmi. Ẹni olóhùn lọ tó lóhùn mi lẹ́nu kọjọ́ mi o, èmi gángan rèé o. Á dára fún wa o. Ẹ máa pín iṣẹ́ yòówù tẹ́ bá fẹ́ ṣe. Má béèrè àfọ̀ṣẹ, má béèrè ògùn owó, má béèrè ògùn bọ́n, má béèrè olúgbòhùn. Ẹ mo fẹ́ sàṣì, má gbé déwájú mi. Nǹkan táyé rí ó fi rọrùn tó gbáyé gbẹdẹmukẹ́ ntọ́ka ẹ̀mí nù. Á dára fún wa o. Òní ọ̀sán wa o, òní ọ̀sán wa o. Ire o, ire kàbìtì nílé gbogbo wa o.